Hey, Zainab, ó tiẹ̀ dá tí mo bá ẹ. Àwọn ọmọ mi dà?
Wọ́n ń datọ́ lọ́wọ́. Kí ló ṣẹlẹ̀?
Zainab, Ọlọ́run máa fi bẹ̀ ẹ́. Mo mọ̀ pé mi lè jèrè ẹ, bọ́ jẹ́ kí n jèrè ọmọ. Àbó ò fẹ́ jèrè mi?
Ìwọ náà ò ní jèrè láyé àbó lórí burúkú. Wọ́n ṣépè fún ẹ ní. Èpè ń jẹ́ ní ayé ò fẹ́ dà ní. Ó ní jèrè láyé ẹ̀. Wo sórí àwọn ọmọ yẹn, ó ò lè fojú rí wọn mọ́ láyé láyé. Mo ti kó àwọn ọmọ mi kúrò ní Naija. Mo ti kó wọn lọ sí ìlú òyìnbó. Ìwọ àti wọn ẹ̀dẹ̀ lè ẹ́ bá pàdé mọ́ láyé láyé. So kó move on, kó lọ ṣòwò ọmọ síbòmíì.
Kò yé mi, o kó àwọn ọmọ mi lọ síbò?
Yes, mo kó àwọn ọmọ mi lọ sílùú òyìnbó.
As what? O gba permission lọ́wọ́ mi?
Ah, who are you? Jọ̀ṣọ́ oníláárí ni. Èèyàn tó wá níláárí lèèyàn ń gba permission lọ́wọ́ ẹ̀ láti ṣe nǹkan kan náà. Ah, kí ni mo fẹ́ máa gba permission lọ́wọ́ ẹ̀ fún kó tó di pé mo ṣe nǹkan lórí àwọn ọmọ mi? Èmi ni mo ní àṣẹ lórí wọn, mo dẹ̀ ti decide láti relocate wọn nìyẹn, and there is nothing you can do about it.